Hallelujah. Hallelujah. If you believe today is your day of freedom. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi. Má kọ̀ mí o, Jésù. Torí tí o bá kọ̀ mí o, àṣírí á tú. Ẹni tí Ọlọ́run bá kọ̀ sílẹ̀, ó sì wà nínú ìgbèkùn. Má kọ̀ mí o, Jésù. Torí tí o bá kọ̀ mí o, àṣírí á tú o. Torí bàbá lè kọ̀ mí, ìyá lè kọ̀ mí, ẹ̀gbọ́n kọ̀ mí, àbúrò sá lọ. Jésù nìkan lèmi mọ̀ tí kì í kọ̀ ní o, kọ̀ ní, kọ̀ ní o, kọ̀ ní o, kọ̀ ní o, kọ̀ ní. Jésù nìkan lèmi mọ̀ tí kì í kọ̀ ní. Gbogbo ipá èṣù lè tì. Lómìnira ní ìgbèkùn yìí. Àmì mọ́ agbára tù wá nínú ìgbèkùn èṣù. Ọmọ ti dé. Jésù ti yè. Ó ti